العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم. Ọlọ́run bá wa ṣe àlékún kẹ́, àlékún gẹ̀, àlékún àforíjìn, àlékún ìyọ́núsí, àlékún àmójúkúò, bá wa ṣe fòjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo àwọn sọ̀hábà, àwọn almuhajirun ní àwọn ansọ́rọ̀ ní gbogbo wọn yẹn, àwọn tó bá Nábì jíṣẹ́ jìyà lórí bí Islam ti rí lónìí. Ọlọ́run wọn sábà wa kẹ́ ogun papọ̀ mọ́ ní Muhammad. Ọlọ́run, àwọn tí wọ́n wá gbéṣẹ́ lé lọ́wọ́ òun náà làwọn bàbá wa, ọba ìdátọ̀rọ̀ bàbá Sheikh Alim, Ọlọ́run bá kẹ́ wọn. Bàbá wa l'Abẹ́òkúta, àáfàá àgbà Sheikh Tajul Adabi rahimahullah, Ọlọ́run bá kẹ́ wọn, má balẹ̀ wọn jẹ́. Bàbá wa Alhaji àgbà Mọ̀sìngbà, Ọlọ́run bá kẹ́ wọn, má balẹ̀ wọn jẹ́. Bàbá wọn wà sí àgbáyé lábàtà súnkẹrẹ ńlẹ̀ ya kéwú, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọn, àtàwọn tó bí wọn àtàwọn àlùfáà wọn, má balẹ̀ wọn jẹ́. Ọlọ́run, bàbá wa lágége, Ọlọ́run bá wa kẹ́ wọn, má balẹ̀ wọn jẹ́. Bàbá wa lágbàjì, Ọlọ́run bá wa kẹ́ wọn, má balẹ̀ wọn jẹ́. Wọn pọ̀ lọ gbáà. Bàbá wa àgbárígidó mọ́ ní, bàbá wa lè kọ̀rọ̀ àfáà ní bá ní gbogbo wọn, wọn lọ bẹ́ẹ̀. Bàbá wa Mahiya, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn. Ọlọ́run wọlé àwọn òkú tiwa náà, Ọlọ́run bá kẹ́ wọn, bá gẹ̀ wọn, àti gbogbo tí ń jókòó mùsùlùmí, Ọlọ́run bá kẹ́ wọn o, bá wa ṣe wọn lọ́mọ lẹ́yìn Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Bàbá wọn lọ́la wọn bàlú lọ́rin, Ọlọ́run bá ṣe wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run má dààmú bàbá, Ọlọ́run má wàhálà bàbá, Ọlọ́run má fìtínà bàbá. Ọlọ́run fìlú láyàbalẹ̀ fún bàbá wọn lọ́la ọba àlọ́rin, wá fi bàbá ọba àlọ́rin náà láyàbalẹ̀ fún ìlú ọlá Qur'anul Azim. Ọlọ́run, ìfọ̀kànbalẹ̀ rẹ, ìfàyàbalẹ̀ rẹ, Ọlọ́run o mọ́sá dáàbò wá nílùú Kwara State, dáàbò wá nílùú Nàìjíríà, lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọlá la ilaha illallah. Gbogbo àwọn alárùn ṣe wa lórí ètò yìí, òun náà làwọn tani rí ọbẹ̀ lórí bàbá wa Sani Adélọ́dún, Ọlọ́run bá pẹ̀lú yín. Bàbá wa Ambassador Tajudeen Ọlẹ́sìn, Ọlọ́run bá pẹ̀lú yín. Abdulrasheed Trader Dealer, Ọlọ́run bá pẹ̀lú yín. Dahiya Geri, Ọlọ́run bá pẹ̀lú yín. Professor Amana, Professor Ali Ahmad, Ọlọ́run bá pẹ̀lú gbogbo yín. Táyé jíwá ilé pọ̀, Ọlọ́run bá pẹ̀lú gbogbo yín o. Gbogbo àwọn tí mo dá sétò yìí, Ọlọ́run bá pẹ̀lú yín yẹn. Ọlá la ilaha illallah. Gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n máa gbé tó Ashabul Janna ní Diamond 88.7 Yashine Supreme Station, Ọlọ́run bá pẹ̀lú gbogbo yín. Ọlọ́run jọ da fún kálukú yín. Oníṣẹ́ ọwọ́, oní afẹ́ tà, oní afẹ́ rà, oní àwọn mọ́tò, oní àwọn kẹ̀kẹ́, oní àwọn masíìnì, gbogbo ẹ̀ pátá, gbogbo ibi yòówù, ọ́fíìsì yòówù, ibi iṣẹ́ yòówù tí ń jẹ́ sí ọwọ́ tẹ́ ẹ̀ tí ń gbọ́ ètò Ashabul Janna, ọlọ́mọsàjọ da fún gbogbo yín. La ilaha illallah. Àtàwọn ìyá tí wọ́n ń bẹ nínú ilé, ìyá wa nílé Kútọ́nù ni, ìyá ilé kan, Ọlọ́mọba pẹ̀lú yín, gbogbo yín bẹ́ẹ̀, ọlọ́njọ́ da fún yín. Àwọn ìyá wa àgbàlagbà ń di sí, ìyá wa ńlẹ̀ aláyé, alájà wa oníyẹ pọ̀ ńlẹ̀ ọmọ òsèmọ́nì lókè ilé ìrú, àti gbogbo ẹni tí máa gbọ́ pátá, ọlọ́njọ́ da fún yín. La ilaha illallah. Àwa náà tá à ń wí, tẹ́ ń gbọ́, tẹ́ ń fetí ìfẹ́ gbọ́, Ọlọ́run wọlá bá ti ṣàdúrà fún yín tó dénú wa ní tẹ́yìn ọmọ Ọlọ́run lórí, ọlọ́njọ́ da fáwọn náà pẹ̀lú àwọn ọmọ wa àtàwọn àrọ́mọdọ́mọ wa. Bẹ́ẹ̀ náà kí alájà wa Halima Adélọ́dún Ajíkòbí, ọlọ́njọ́ da fún wa o. La ilaha illallah. Afáwẹ̀ wa Islam, ẹ sálámà sílé.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Ohun àfáwà lẹ́gbọ́n ni Asheikh Ibrahim Hanbali al-Imam Guniya apanu kasegi ẹwà Islam, bàbá wa Khalifatul Adabi, ọlọ́njọ́ da fún wọn.
Àmín.
Àlàáfíà ara gbogbo ọgbà, Ọlọ́run bá ṣe fún bàbá wa Khalifatul Adabi.
Àmín.
Bàbá wa lọ́la wa bàlú lọ́rin ni ẹ má pè ní àlífà mọ́, bàbá Mọ̀sìngbá, bàbá Mọ̀sìngbá, bàbá wa Mọ̀sìngbá.
Alájí àgbà náà nù.
Alájí àgbà náà lẹ̀ ń pè é ní wọ́n láwọn náà nù, kì í ṣẹlòmíì. Bàbá wa lọ́rin pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí èèyàn gbé kalẹ̀ tó ṣe pé bó ti rí nù ni, Ọlọ́run bá pẹ̀lú wọn. Bàbá wa Khalifa, lágbára Ọlọ́run, àlàáfíà ti ṣan ara, tómi ara, tẹ̀jẹ̀ ara, ti gbọ́rọ̀, ti sọ̀rọ̀, ti rí náà, ti dìde, ti jókòó, tóorun, ti jíjí, ti máa sọ̀rọ̀, ti dákẹ́, Ọlọ́run bá ṣàlékún ẹ̀ fún yín.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Bẹ́ẹ̀ ni la ṣàdúrà fún bàbá wa olórí oko fún Diamond 88.7 tá a wà yìí, bàbá wa Fiolú, Ọlọ́run bá wa pẹ̀lú bàbá Fiolú. Gbogbo ohun tí jẹ́ ní tí bàbá dáwọ́lé báyìí tí ń jẹ́ pé èmi mú ní tọkàn, bàbá ń sọ fún wọn pé èmi mú ní, wọ́n jẹ́ nǹkan náà bàjẹ́ Ọlọ́run.
Àmín.
Gbogbo kòwó bàbá, Ọlọ́run má jẹ́ ó jóná, bí ó bá jóná, má jẹ́ ó dojú dé.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Ọlọ́run jẹ́ da báwọn ọmọ bàbá Fiolú jí bàbá Fiolú náà lọ lójú ẹ̀mí ẹ̀ náà ni kò sì ti máa rí bẹ́ẹ̀, bí ń ti ń rí bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni kò máa rí lọ.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Gbogbo àwọn òṣìṣẹ́ Diamond 88.7 FM tá a wà ń bẹ̀ yìí, Ọlọ́run jọ dáa fún kálukú yín o.
Àmín.
Bàbá wa GM, Ọlọ́run jọ dáa fún yín.
Àmín.
Bàbá wa Pa Oyèdépò, Ọlọ́run jọ dáa fún yín.
Àmín.
Àwọn bàbá lẹ́nu géètì, Ọlọ́run jọ dáa fún yín.
Àmín.
Gbogbo àwọn staffs, Ọlọ́run jọ dáa fún wọn.
Àmín.
Ìyá wa àǹtí Bíọ́lá ní reception, Ọlọ́run jọ dáa fún yín.
Àmín.
Bẹ́ẹ̀ ni àlọ́lọ́wọ́ bọ́tìnì wa, bàbá Rébété, òun ni wájú wa yìí, Ọlọ́run jọ dáa fún òun náà.
Àmín.
Jésù ó ṣe ìyanu.
Àmín.
Àdúrà tẹ̀lé ṣe fún tí ó dùn mọ́nu, Jésù ó ṣe ìyanu.
Àmín.
Ọlọ́run ó ṣe ìyanu fún gbogbo wa náà.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Tó Ìyanu dáadáa.
Ìyanu dáadáa.
Àwọn wọn gba àdúrà yẹn gbogbo ọ̀tẹ́ bá ti ní Jésù á ṣe ìyanu, wọn ó ṣe àmì àmì kan ní wọ́n ṣe Dáadáa náà lọ́lọ́run ó ṣe fáwọn, Ọlọ́run ó sì ṣe bẹ́ẹ̀.
Ẹ̀mí ó ti lọ bí pé dáadáa.
Àmín.
Afa ìwà Islam.
Naam.
Àdàbíyà, àdàbíyà, àdàbíyà. Tẹ́ ń bá ń wo àdàbíyà, ẹ rí i pé Ọlọ́run ṣoore fàlàjì àgbà púpọ̀.
Alhamdulillah.
Látọ̀dọ̀ àfàgbà.
Látọ̀dọ̀ àfáàgbà ńbẹ̀ lórí rí ní tí ń sàn bọ̀, ń wá ń sàn bọ̀ látọ̀dọ̀ bàbá wa Alhaji àgbà, ń wá ń wọlé kọ̀ọ̀kan lọ tí ń jẹ́lé àdàbíyà. Ọwọlé tiwa wá nílé Balógun Ajíkòbí, nínú ilé tiwa méjìlá wa, mọ̀rìkàsí ń bẹ. Àbúrò bàbá mi mọ̀rìkàsí ni wọ́n, èmi ń jẹ́ àdàbíyà. Bàbá mi Musa àdàbíyà ni. Káàdì Ansaru Islami tí wọ́n fi ń ṣe mítìnì pẹ̀lú àwọn Alhaji àgbà nígbà wọ́n ń pín ogún bàbá mi, ọ̀dọ̀ tèmi ní káàdì bọ́ sí, ń sì ń bẹ lọ́wọ́ mi. Iye tí wọ́n ń dájọ́ náà gbogbo ẹ̀ mo wò ń bẹ nínú ká ń bẹ nínú pamọ́ sí. Kò sì fàjà á fà ṣáájú lọ́wọ́ ẹ̀, torí pa ṣáájú nìna tòun tí wọ́n ti ń jẹ́ ibi táwọn náà ti ké tí wọ́n ní wọn ò sin tí ọ̀dà. Bẹ́ẹ̀ bá ń ṣàdúrà, àmì náà wọn ò sì. Bẹ́ẹ̀ ṣàdúrà fáfá wọn, bẹ́ẹ̀ ṣàdúrà fáfá mi, àmì náà wọn ò sì. Tó kọ fàjà. Ẹ wá wo àlùbáríkà Alhaji àgbà ni ń wá ń sàn wọnú ilé kálukú lọ lẹ́ni tọ́lọ́hún kọ pé yóò máa jẹ́ àdàbíyà láyé. Tẹ́ ẹ̀ mọ̀ pé àwọn míì ń bẹ, wọn ò já dàbíyà lójú Alhaji àgbà, àmọ́ nísìn wọ́n dá dàbíyà, torí àwọn náà wá kọ́ ọmọ wọn bíi mẹ́jọ ẹ̀ ń sunsun mọ́ra ẹ lọ tán náà àlùbáríkà wà ń bẹ. Ẹlòmíì fún ọmọ rẹ̀ ránṣẹ́, ẹ̀yin mẹ́ta yìí ẹ̀yin máa lọ bẹ́ẹ̀ ni, àwọn ọ̀bẹ nìkan jà, ẹ̀yin márùn yìí ẹ máa lọ ọ̀dọ̀ Alhaji àgbà. Kálukú wa ń pín kí bẹ́ẹ̀. Ẹ wà àlùbáríkà ni èé ṣe tọ́lọ̀ ń fi tó báwọn, kí lè rí sí?
Ah, àánú Ọlọ́run ni. Àánú Ọlọ́run ni.
Èmi.
Ah, ó dàbí pé gbogbo tí yóò pé yóò máa kà lábẹ́ àánú náà ló wà.
Gbogbo tí yóò kó wọn kà
Gbogbo tẹ́ bá tún pé máa wí lábẹ́ àánú Ọlọ́run ni.
La ilaha illallah.
Gbogbo ẹ̀ lábẹ́ àánú Ọlọ́run.
Ń jásí pé bọ́lọ̀ ń bá ti sàánú ẹ̀dá.
Òun ni yóò ní wà tí ó fi máa lò ó.
La ilaha illa. Ara àánú náà tún ni kó tún níwà.
Bẹ́ẹ̀ ni, bí ó fẹ́ sọ̀rọ̀ yóò máa rí i sọ.
Ara àánú ni kó tún rí sọ.
Bẹ́ẹ̀ ni, bó fẹ́ gbọ́rọ̀ gan kò ní sí ọ̀rọ̀ gbọ́. Kò sí ti ń ṣẹlẹ̀ sí àánú Ọlọ́run náà.
Bọ́ bá sì rí nǹkan yóò gbé, yóò ṣe gbígbà tí ò rí.
Bẹ́ẹ̀ ni.
Àánú Ọlọ́run ni.
Lágbájá, nítorí ó rí bẹ́ẹ̀, sùúrù ni inú àánú Ọlọ́run.
Inú àánú Ọlọ́run ni. Èyí ṣe tí lágbájá wà ní farabalẹ̀ báyìí tó wá sí pé jàgídíjàgan gbogbo tiẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni, àánú Ọlọ́run ó lè má tó lára tiẹ̀.
Kí ló dé tí ò sí nínú tiẹ̀? Àánú Ọlọ́run ni lè má pè lára tiẹ̀.
Torí gbogbo yẹn náà kí ó fún tó bó ti fẹ́.
Wọn ni ó báwọn aláàjì ti dáa tó ẹnu gbẹ̀ngàn wa jàgídíjàgan ká fọ́ gbogbo nǹkan pọ̀ yìí náà tí wọ́n.
Wọ́n ní gànàgànà wọn yìí náà.
Gànàgànà wọn yìí náà.
Ọ̀rọ̀ mi ń bẹ ẹ bàbá wò sí tọ kọ́dà tó fèsì nǹkan sì máa dáa.
La ilaha.
Ìgbà mi ń bẹ kó o sì fèsì sọ̀rọ̀ yọ bà nǹkan jẹ́.
Yọ bà nǹkan jẹ́.
Tọ ẹni tó bá wá dákẹ́ tí kàn wò pé dákẹ́ bà nǹkan jẹ́ máa tó ń ṣe ni, àánú Ọlọ́run níbẹ̀ lára.
Àánú Ọlọ́run náà tún ni. Ó wá jẹ́ pé kò sí ní tá a fẹ́ gbogbo tá à ń wí nísìnyí.
Lábẹ́ àánú Ọlọ́run.
Lábẹ́ àánú Ọlọ́run.
Làwọn alájà àgbà fi máa pé Ọlọ́run dákun síjú àánú rẹ wò wájú báyìí lọ, má ka ojú àánú rẹ
kó lára wa. Rahimahullah, ọlọmọsá kẹ́ Alhaji àgbà àti gbogbo àwọn àlùfáà tí wọ́n ti lọ bí tiwọn, lọ́nba kẹ́ wọn.
Gbogbo ìyáàkà ìyáàkà bí máa yóò tàzẹ́rù mí ni.
Tọ́.
Sọ́ra rẹ o, sọ́ra rẹ o lérí ntọ́ mọ̀ pé ẹ dákun mọ̀ pé bẹ́ẹ̀ ni, ẹ dákun ẹ foríjì mi.
Ẹ dákun.
Torí ẹlòmíì ní
ẹni wọ́n tan kinní sí mi, mo wá fẹ́ tún wí.
Ẹ tọ́.
Ẹ sọ bẹ́ẹ̀ mọ́.
Torí ẹlòmíì kò ní ìdáyẹ Ọlọ́run tó bá Ọlọ́run ò fún un tó bá fẹ́ sọ̀rọ̀ yóò ti sọ tán kó ti bàjẹ́ tán wà ní ah ntọ́ ẹ̀yin náà rí pé tẹ́ wí yọ̀ dání sí.
Nígbà tí n sì sọ ibẹ̀ ń ṣe séwù.
Ẹ bẹ́ẹ̀ ń pé
Ibẹ̀ ń ṣe séwù nígbà tí n wí.
Òun ni àbá bá ní aṣọ fún yín gbà náà, èpè lẹ́ mọ́ ṣẹ́.
Èpè lẹ́ máa ṣe ni.
A sì fẹ́ kẹ́ Ẹlòmíì ti nísìn ó sùn nísìn mọ́júmọ́ yìí àbámọ̀lérí ń tọ́sọ ni.
A fẹ́ kẹ́ ṣépèlé wa. La ilaha illallah Muhammadu. Tí ń jásí pé kéyìn bá àwọn Ọlọ́run ọba sí pẹ̀lú ẹ̀dá yóò máa sọ̀sọ̀ kú sọ ni.
Làwọn àfáàfin máa pé ìlà ihidina fi man
Hadaita wa husbina.
Ilahi.
Táwọn àfáà fi sọ bẹ́ẹ̀.
Tẹ́ bá ń lọ wá sí àwọn wá sí àgbáyé wọ́n máa jẹnu ní àsálàtì wọ́n máa ṣe.
Lálàákínà ajá fẹ́ sàwá tariqati.
Ila al-haqqi nahjan في سواء طريقتي.
Bẹ́ẹ̀ yẹn bá gbé kinní wọn lọ, Pàápàá jù ẹni bá tiẹ̀ fẹ́ràn kí microphone ọ̀ dáa.
Yé.
Àwọn àfa kan bẹ̀, microphone bá da yóò inú ìrútù á dóyà.
Ẹ mọ̀ pé ẹ̀yin náà bá gbé ìtí ọ̀dà lẹ́yìn lọ́wọ́ ẹ̀ ní fẹ́ gbà.
Ẹ̀dùn sọ́jọ́ yìí ni.
Ẹ gbogbo ẹni tí wọ́n sọ̀rọ̀ láyé, wọ́n bá ti di pé wọ́n ń gbà lérí báyìí pé ẹ̀ ló tán pé àgbọ̀ dáadáa.
Ìdọ̀rọ̀ ọ̀rú ni.
Ìdọ̀rọ̀ ọ̀rú ni.
Tọ kíní òun sì ní àfọ̀ṣẹ́ ni.
Àgbákò tí Alágbàkò ni.
Ọjẹ́ gan. Tọ bó ti wá rí òun, bí yẹn bá ti wá ń lọ orú bẹ́ẹ̀ nàfi Ọlọ́run ò yẹn tó ń lọ nù.
Ìtún lọ ni o, ìtún lọ gbé kínní ìdání ni o, sàmọ̀nà mi mọ̀ jẹ́ sọ̀sọ́kúsọ Ọlọ́run o.
Nígbà tí kíní bá àfà òun náà ké ó gbóhùn ààrẹ.
Ó gbóhùn ààrẹ pé ah ah.
Tí kò fi máa dàrú lọ.
Yóò sá máa sọ̀rọ̀ ni alẹ́ yìí tá a bá sọ ń bíbà yìí, ọ̀kẹ́ni tí ó bí wa.
Àwọn sì bí.
Wọ́n bí ọ.
Wọ́n sì bí, wọ́n ti ń bí yẹn nísìnyí.
Wọ́n ti ń bí yẹn nísìnyí.
Kọ́dà ẹlòmíì wọn bí tí sì ń bí ń bí.
Yé, wọn ò bí ẹlòmíì àmọ́ tí ń bí ń bí.
tí sì ń bí Ah, la ilaha.
La ilaha.
Ọlọ́mọ mọ̀já sí ọ̀rọ̀ sọ.
Ilahi.
إلهي اهدنا.
Ọlọ́run fi amọ̀nà àlékún mọ̀nà rẹ mọ́sá ṣe fún wa. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ là ń ṣàdúrà fún àtàwa náà.
إلى الحق نهجا
Fẹ́
Ọ̀kan nù àwọn afa wọ́n gbé geri àga, wọ́n ní afẹ́kọ̀ọ́ bá wa sọ̀rọ̀ ni. Afa ìwà ń gbára rẹ̀ wí. Ó ní aṣọ tó ti gbó, ó ní aṣọ tó ṣe pé alágbàfọ̀ ni ọ́ kàhámìlín ìsìyàbí násì yẹ̀gísílò Wọ́sọ́bùhùn gàrí kọ́hún fèrèjìsì wà nájàsí.
Ẹ̀gbọ́n kan.
Ó ní alágbàfọ̀ ni mí.
Wọ́sọ̀bù gàrí kún fèrèjèsè wà nájàsí.
Wọ́sọ́bùhùn gàrí kọ́hún fèrèjìsì wà
Aṣọ tiẹ̀ ló ti tẹ̀rí inú gbogbo ẹ̀.
Ó lè pè mí kí n wá sọ̀rọ̀ lọ́hùn. Alágbàfọ̀ ni mí, bí alágbàfọ̀ mo rí. Aṣọ mi wá rí ní kí n sá.
Ńlọ́tẹ̀rì sínú gbogbo ọ̀dọ̀ tí jẹ̀gẹ̀dẹ̀ yìí.
Ńgbà tó ọwá ka gbogbo ẹ̀ tán, wá bú rẹ̀ tán, ọ̀rọ̀ náà pọ̀ yóò mọ̀ wáyé ńgbà mí. Kó ní kò bá mú kí n máa sọ̀rọ̀ láàrin àwọn èèyàn. Wassalamu alaikum.
La ilaha
Ọba sọ̀kalẹ̀ rí ibi tó ní irú mi kí n máa bá yẹn sọ̀rọ̀.
Bàbá ṣe pé wá bẹ́ẹ̀ yẹn bá bẹ̀rù Ọlọ́run débẹ̀ nísìn, tí bẹ̀rù Ọlọ́run wà lára èèyàn débẹ̀ nísìn, àfa wa ìwà Islam, tí bẹ̀rù Ọlọ́run wà lára èèyàn débẹ̀ nísìn, tó wá pè láàrin gbogbo ayé pé ẹ̀yin lẹ́bàá sọ̀rọ̀, tó wá sọ̀rọ̀, tó wá ní tọ̀ ọ wá sọ bẹ́ẹ̀ tí sọ wá ní tọ̀ wassalamu alaikum, àwọn èèyàn ní wọ́n kọ̀kọ́ rẹ̀, wọ́n ní kọ̀mọ̀ tí ó sọ yìí, kọ̀mọ̀ tí ó sọ.
Tọ́ Ṣe wá rí lónìí, ẹni ọba rí tó bá ṣe yìí táwọn bá wí báwọn lónìí, ẹni tí wọ́n bá padà wá gbé bẹ̀ tó bá di pé òun wá tẹ̀rì síbi ohun tí ò dáa, wọ́n sì wá padà síbi ọ̀rọ̀.
Wọ́n á padà síbi tọ̀hún tó ní Ẹ̀wọ̀n tó rọra sọ tó ní kò yẹ kóhun tiẹ̀ sọ̀rọ̀ ní.
Ẹ̀wọ̀n tó rọ aṣọ tó ní. Wọ́n wà ní àìsọ̀rọ̀ rẹ̀ ń gan ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ ni.
Yóò wá jápọ̀nlé fóun. Ó ní ànàlá àsòlóhùn kò tiẹ̀ tọ́.
An atakallama
bayna ru'usi nas wassalamu alaykum.
La ilaha illallah.
Ó ní kò tọ́ sí mi kí n máa sọ̀rọ̀ láàrin àwọn ọkàn.
Lẹ́nu ẹgbàágbèje báyìí.
Ìbá ti rínú àfà tó ní Ìlọrin, Ìlọrin, wassalamu alaykum.
Alaikum.
Tọ́ ìjọ tó ti wá wíyùn tó lọ tí ọ̀dà nǹkan rú, ṣé wọ́n máa fi kì lónìí?
Wọ́n fi kí wọn. Àti rẹ́nìkan náà lóde ọ bàbá ọba lọ́rin tó alọ́mọ olúdi, wọ́n sì pè wọ́n, àwọn alájàgbọ́ sọ̀rọ̀, àáfàá tàwí iná àwọn náà sọ̀rọ̀, wọ́n sì ní nígbà wọn pè àwọn alájàgbọ́ ìjọba ní gbogbo ń tá a bá sọ kọ́ káfá ọ̀sọ́ ayọ̀dá ọ̀rọ̀.
Tọ́. Kò sún wọn.
Nígbà wọn wá pe àáfàá ńlá ní àwọn náà bọ́ bẹ̀, wọ́n ní tọ́ ẹ̀rí ń tájá rí ní fi ń ṣe gbó gbó gbó.
Wọ́n ní kò tó ń
Wọ́n ní náà sì làgùntàn sì wá rí òun wọ́n ń wò sùn.
Tí fi ń wò
Ìlọrin, asalaamu alaykum wa rahmatulahi.
Ṣé ìjọ náà lọ́hùn tẹ́ ẹ ní wọ́n wíwùn kì í tó báyìí ńjọ náà?
Kèé tó báyìí ń jọ náà, ọ̀rọ̀ èrí báyìí ń jọ náà, kèé dojúrú báyìí ń jọ náà.
Ìsìn wá rí bì kan lọ, wọn ò tiẹ̀ pè wá fún wàásí, wọn lọ dúpẹ́ fọlọ́run.
Máa lọ dúpẹ́ Ọlọ́run ni ọ̀rọ̀ ni wọn ò pè wọ́n fún wáàsí, ọ̀rọ̀ lẹ́nìkan sì lọ sọ wáàsí ńlọkọ tiẹ̀.
Lóko tiẹ̀ wọn.
Ọ máa dúpẹ́ fọlọ́run.
Náà ni pé lónìí ẹni tó ọmọ yẹ yìí zèlà azina Ba'da Muhammad.
Ba'da Muhammad. Sallallahu
La ilaha illallah.
Ẹni tí ó pọ̀ mo sì wáàsí fún yẹn, ta ni tí ọmọ bẹ láre?
Tani òsì iná ní Kùránì ní fazakir fa inna dhikra tanfa'ul mu'minin.
Ntálẹ́ Kùránì bá wí, ẹ máa wí.
Ẹ máa wí.
Ẹni ọba wa bá wí, Al-Kùránì ní sọ̀rọ̀.
Alukurani ní sọ̀rọ̀.
Àmọ́ ẹlòmíì àníyàn lọ́nà, àníyàn sì ní gbogbo nǹkan.
Inú ilé tá a wà yìí tá a ti wá ṣe wá sí.
Ó ti ní ntọ́ bá kò lè rè.
Inú ilé tá a wà tá a ti wá ṣe wá sí.
Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀?
Àwọn àfáà mẹ́ta kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Kí ló ṣe wọ́n?
Wọn ò lẹ́yìn. Ṣé ìwọ ti wá kú o ti lẹ́yìn?
إذا لم يعز العاصين
Ọlọ́run gan tí máa ṣe wáàsí tó lóun lọ bọ́ wáàsí, kì í ṣe báwọn.
ومن يعز العاصين بعد محمد.
Àfáà tí wọ́n ń ṣe wáàsí tí wọ́n ń gbé inú ilé ní ìwà ń sọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n lọ 80 ọdún, tí wọ́n lọ 70 ọdún, ìwà ń gbé àbá kínní Àmọ́ kò lẹ́yìn ní wọ ọmọ ọdún mélòó ni ọ́, iṣẹ́ Ọlọ́run mélòó ló tí ì jẹ́, àwọn iṣẹ́ Ọlọ́run tó ń jẹ́ táwọn èèyàn sì ń fẹ́ pé rádà fún ọ.
Lónìí tá a wà yìí tí ayé kún fún payà yìí, Ẹni kálukú ní ń kú yìí, ẹnì kankan mọ nǹkan kan pa tiẹ̀.
Ẹ rọra pẹ̀lú ọ̀rọ̀. Salamatun falarubbama zara al-kalamu adawatan wa dirara.
إن السكوت سلامة
Ọ̀rọ̀ lọ́bẹ̀rẹ̀ mi jáde láyé. Wọ́n gbóhùn ní ẹjọ́ sọ, òun ló lè sọ, òun la sa kéé wojú ẹnì kankan lòun náà bá gba máìkì. Wọ́n máa fẹ́ sọ̀rọ̀ àfa mẹ́rin, wọ́n bẹ nu náà báyìí.
Ìwọ darí ibẹ̀ ni.
Ìwọ ti lọ bẹ̀, o ti dé ni àbáwọn tó kúnnu lẹ́yìn wá jíṣẹ́ fún ọ pé àfa àbá wọn wà nù náà.
Ajẹ́ pé òun rírì kúrì nù.
Inna sukuta, ọmọ ya mi sọ̀rọ̀sọ̀rọ̀, inna sukuta salamatun falarubbama sara al-kalamu adawatan wa dirara.
إن السكوت سلامة فلربما
Ẹlòmíì sọ̀rọ̀ tán, ó sì délé ọ̀nà ọ̀kú. Afáyẹ̀wò Islam.
Àìwòsùn dáràn.
سرع الكلام عداوة ودرارا.
Àìdákẹ́ ṣe rí ibú.
Ọ̀kan náà àwọn afa òun náà tún ní yamutu lifata mina asratin min lisanihi walaysa yamutu limari'u min asratin rijili fa asratuhu min fi tarmi birasihi.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ wa asratuhu birrijili tarmi ala mahali. Ẹ wà fa.
Anabi Nuhu aleyhi salatu wa salam.
Ọ̀rọ̀ ẹ jẹ́ àrọ̀rà o, ẹ jẹ́ àrọ̀rà o.
Yunusa tọ́lọ̀ kó inú ẹja, ńjọ́ darí inú ẹja lójókòó lẹ̀ lẹ́nu ọ̀nà rẹ̀. Gbogbo ayé wa dé ìrẹ́ mú Yunusa Allah tatakallam.
Èé ṣe.
À ń fi èsì ọ.
Ánàkùnmùlá ẹ sọ̀rọ̀.
Láti ìjọ à ti ń fi èsì Ìjọ tẹ ẹ ti dé, ìjọ tẹ ẹ ti darí inú ẹja yìí.
Ẹ ní sọ̀rọ̀. Ìjọ tẹ ti darí inú ẹja.
Ẹ máa bá wa sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Tọ́lọ́run fi ṣe correctional center fún wọn.
Ó ní ẹni tó sọ̀rọ̀ alikalamu sọ̀jára ní fi batil hut.
Tọ́ ọ̀rọ̀ náà lòun sọ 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 lòun fi di inú ẹja.
Ẹ fi mí lẹ̀ mi.
Ẹ fi mílẹ̀ jẹ́ ń dákẹ́ ẹ wọ̀rọ̀ ẹ wọ̀rọ̀.
Anabi Ọlọ́run ni.
Anabi Ọlọ́run Yunusa nù alayhi salatu wa salam.
وجدت سكوتي متجرا فلزمته.
Ẹ wà anabi Ọlọ́run.
Ó ti fọ̀rọ̀ fọ́.
Ìwọ wíwí kúwì táwọn ètò fún ọ lóye, inú tiẹ̀ náà tó wá ń dùn wá fẹ̀ lórí àga bí ọba àdùn bí mákàjí fèyí kágọ̀.
Ọfọ̀rọ̀ fọ́jọ ọfọ̀rọ̀ fọ́jà.
La ilaha illallah.
Wọ́n pe ẹgbẹ́ sọ́ọ̀bù wọn kúrò láàrin bẹ́ẹ̀.
Ìtàn sì ń kọ́lẹ̀ gbogbo tá à ń ṣe, ìtàn sì ń kọ́lẹ̀ gbogbo etí tí ń gbẹ́tọ̀ àṣẹ Abduljanna lónìí, ọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ mà rọra.
Ọlọ́run wọlá bíbí ànábì mọ́jà sí.
Sallallahu alayhi, Ọlọ́run wọlá olú oṣù tá a wà yìí mọ̀jà sì sọ, má sì jẹ́ wọn ó sì wá gbọ́.
Wọlá bó ti ṣe Muhammad.
Bó o ti sànẹ́bí Muhammad, ìwọ Ọlọ́run ọba Allah.
Ó kú wọ, ó kú wọ, Allahu akbar, bẹ́ẹ̀ ti dákọ̀ Allah.
Allah.
Lónìí wọ́n fún wọn lábàárẹ̀ kan pa àwọn kan náà bọ̀rọ̀ bá kan wọn láwọn láìla kọ́ wá ní fi illallah òkun. Àwọn yẹn mọ́tò dá wàhálà alẹ́ ẹ máa pè é pé la ilaha illallah.
Ẹ tún gbé tuntun wá o, la ilaha.
Tọ Muhammad ẹ la ilaha.
Ní kíni, ní kíni, ní kíni ẹ fẹ́ ṣe kíni?
La ilaha, ẹ mọ ní ẹ tún sọ̀rọ̀ fún la ilaha, ẹ máa wí parí kọ́ bá a pé la ilaha illallah.
Ẹ bá pè wọ́n ní wọ́n á ní àwọn bàbá ni, àwọn bàbá wo, àwọn bàbá wo, àwọn bàbá wo, wọ́n ní ká ẹ máa wí ìkú ìbámu irọ́ lásán.
Ìjọ wọn wá ń sọ wọn ní kí lórí tó tún dàbá wọn níbẹ̀ bá fi ìṣirò ẹni bẹ́ẹ̀ kì í ṣe àzíkìrì la ilaha dáadáa nù lé. Tọ́ba la ilaha illallah, la ilaha illallah.
Kọ́mọ tó pé Tọ́ba ìpẹ́ tí í ṣe dáadáa ni kò ní wí la ilaha.
Bìdíkìrì àfíyì àwọn kan bẹ wọ́n kàn máa wò sùn báyìí la ilaha wọn kí. Irú ẹni bẹ́ẹ̀ bí nǹkan kan bá dé níta kò ní pé la ilaha, ìtí ó wù ní pé la ilaha illallah.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bàbá kan alájà àgbà lọ́wọ́ ní habba subhanallah.
Subhanallah. Kọ́dà bẹ́ẹ̀ bá kí Alukurani tẹ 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 ké bọ́lá wò ti kọ́ ẹ gbọ́ káì.
Subhanallah, ẹ̀wọ̀n kan ntọ́ mọ́ wọn lánàá.
Subhanallah.
Bàbá jáná sí Tọ́ba yìí mú bàbá sọ pé ẹrú Ọlọ́run kan jáná sí, ẹrú Ọlọ́run náà máa gbọ́ bàbá yìí pé gbọ́ ètò wa nísìnyí yìí máa lóhun bàbá wa ṣé wò ní ẹgí Ọlọ́run bá kẹ́ wọn.
Subhanallah il karim. Allahu akbar.
Ẹrú Ọlọ́run yìí máa gbọ́ nísìnyí. Àwọn bàbá ní lágbájá kí àyà ni àyà náà yìí gbàgbé lónìí, bẹ́ẹ̀rù Ọlọ́run náà bá ń gbọ́ nísìnyí òun gbọ́ ti gbàgbé. Bàbá ní alladhina yazkuruna Allah. Àwọn bá ní nke lọ. Qiyaman wa qu'udan wa ala junubihim. ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب. Sẹ́yìn gbà tó ní فقنا àbálẹ̀ subhanallah.
Abba subhanallah.
Abba
Kọ́dọ̀ mi mọ̀ ká bàbá àbọ̀ ní tọ́ bẹ́ẹ̀ ni wọ́n jọ dàrú.
Wọ́n jọ dẹ̀rù. Ah, la ilaha illallah. Àdàbí ìgbà tí wọ́n fa abẹ́rẹ́ Àwọn alájà àgbàlá tó bá ké Kùránì bí ó ti yẹ kó.
Ètò sì fà á dá a bá débẹ̀ ni pé gbólóhùn tí wọ́n fi jáde, wọn ò ní sọ pé mo ṣàgbákò. Ẹlòmíì eré ìyá wọn ò ẹ kò sọ Kò sọ lọ́n lára ẹ̀.
Eré ìyá wọn. Kò sọ́lọ́run lára eré ìyá mi o.
Làwọn ọmọ kéékèèké ní sinmi gbọ́dọ̀ tó mi gbọ́dọ̀ ya rẹ̀ ní máa wí níbi bọ́ọ̀lù bí kò gbà àgbákò èyí ò tó pọ̀ ní.
Àní bó mi máa gbọ́ nǹkan sí ọ ni oṣù àti lẹ́kì àwọn ọ̀fẹ́ náà gàmẹ́rì ibùsọ̀ ẹni.
Ẹ sọ ẹ bọ́jọ sọ.
Má jẹ́ ọ sọ ẹnu, jẹ́ ọ sọ nù ni.
Gbólóhùn tó dáa ní ká máa wí lọ́nu iná ní pé bá wí la ilaha illallah Subhana ibi àti lọ́nu.
Ibi àti lọ́nu. Afọ ẹ̀wà Islam, ọ̀rọ̀ wa lónìí, la tashku ila ghayrillah.
La tashku
ila ghayrillah. Gbogbo tí ń bá ń ṣe ọ́, mọ́ kí bò sí lọ́dọ̀ ẹnìkan, ọ̀dọ̀ Ọlọ́run ni ó pariwo lọ. Li'anna man qala ya Rabb, torí pé ẹni ọba sọ pé Ọlọ́run mi ò, lan ashtaki li ahadin, wọn ò ní kíbò sí lọ́dọ̀ ẹnìkankan, wa anta mawjudun, ẹ̀rí anali mawjudu.
Fatlubuni tajidini.
Ọfẹ tó àwẹ̀ ọfẹ tó ogún àwẹ̀ ogún wá sí àwẹ̀ tá a fi ń ké tẹ̀jìdí ní lọ́dọ̀ ọ̀rọ̀ ohun àti àgbáyé.
Fàyín rúmúta Falamu tajidini.
Kò sẹ́ni tí ó ha.
Tabarakta man ta'ala fi ulahu. Yaqulu li abdihi itlubuni tajidini.
Gbogbo àwọn afá àti ń ké iwájú ni wọ́n á jòkó lẹ́lẹ̀ báyìí lórí ẹni ni.
Ẹ máa bá Bukhari ké. La ilaha illallah. Màfúsọ yìí nìyẹn nílé kéwú. Ẹni tí ó bá sì ha yóò rí.
Ọlọ́run ọ̀nà Buhari tó ń tọ̀ Ọlọ́run ọ̀nà Buhari tó ń tọ̀.
Bẹ́ẹ̀ ni Buhari tẹ̀sí dákọ̀ yìí, eré èkánná ní tí ì nàmá.
Ọlọ́run ta kẹ́ àwọn afá wa.
Allahu Akbar.
Wa anta mawjudun. Ọlọ́run ìní ké lọ́ọ̀dún ẹnì kankan tí wọ́n Ọlọ́run bẹ.
Allahu Akbar. Ìsàlẹ̀ mazilum kọ́lá uridu haki akulabaika fatiloboni tẹ̀jìdì. Èwo la fẹ́ dálẹ̀ yìí
Èwo la fẹ́ dálẹ̀?
Gbogbo lé tẹ̀jídí ní Ọlọ́run ìjọba bàjẹ́ fún yín.
Kò ní bàjẹ́ láéláé.
Ọlọ́run sàlẹ̀ fún orin rẹ̀ fún yín.
Ó ní ìsàlìmùdí tọrù náà dání kàsímà.
Akulabaika fatiloboni tẹ̀jídí ní.
Afa wa ni ó ní kí lọ́ọ̀dún
Tajidini fi sujudika hina tad'u ila ma'anaka fatiloboni tajidini.
Ọlọ́run kẹ́ wọn wá sí àgbáyé.
Allahu Akbar.
Afa ìwà Islam.
Na'am.
Ó ní wa anta mawjudun.
Ọlọ́rọ̀ Ọlọ́run ní rí àpáta wọn ti rí.
Bẹ́ẹ̀ ni.
Bàbá wọ́n sí àgbáyé. Wọ́n ní ọ̀tọ̀ làlùkùránì oníbòun ṣe gbà wá. Àmọ́ tẹ̀jídí ní wọ́n kàn lọ́ọ́ kàn lérí àpáta.
Lérí àpáta wọn ti kàn. Lérí àpáta wọn ti kàn.
Ibẹ̀ lọ́lọ́run ti kàn nǹkan rẹ̀ síbẹ̀.
Ó parí. Àbí gẹ́ni.
Gbogbo orun tọ́mọ̀ ṣe ń wà sínú tọ́lọ̀ wà nù.
Kì í wá ṣe pé Kì í wá ṣe pé ńjọ́ tí wọ́n ń lé ọ́ kí tẹ́ ẹ fara yín lọ́wọ́ ọ̀dọ̀ wa lọ wá ẹ gbọ́dọ̀ tilẹ̀kùn bọ̀ wá dọ̀ yín kẹ́ ẹ pé padà sọ́dọ̀ àwọn èèyàn rẹ ọ̀dọ̀ yín wo wọn wá pẹ̀lú rọ́.
Ẹ̀rọ ilé ẹnì kọ̀ọ̀kan. Ẹ̀takùn tó ké ń bẹ ńlẹ̀ dákun.
Tó ké ń bẹ ńlẹ̀.
Tọ́, ẹ Ẹ máa sọ.
Wọn náà yóò sí ìbàdí. Ìwọ Ọlọ́run kò sì sí nǹkan kan tó lè ṣe mí. Wà báàbù kà maftuhun, lẹ́kùn wọ Ọlọ́run ló sì kalẹ̀ yìí.
Allah.
Sókúkú sí kalẹ̀ ni Ọlọ́run ò géètì Ọlọ́run kò tí òun sí kalẹ̀ ni. Níjọ́ wọn àná ni géètì àwọn aláṣọ dúdú àwọn náà sí kalẹ̀ ni. Nísìnyí ń bò tí pé wọ́n ń gbé jagamu tó ní agbára wá ká wọn mọ́ àwọn aláṣọ dúdú àwọn náà ti géètì nísìnyí ẹ̀ kàn bẹ́ẹ̀ bá dé bẹ́ẹ̀ báyìí ní you want to see, you want to see ẹ̀ ànídàkọ ẹni tí wọ́n fẹ́ rí. Kana Allahu ma'ahu fi kulli makani. Ọmọ ìyá mi, Ọlọ́run bẹ pẹ̀lú kálukú gbogbo bí yóò tẹ̀lé wa, àyè yóò tẹ̀lé wa, Ọlọ́run bẹ pẹ̀lú rẹ̀. Wákìlá wọ́n wá sọ báyìí pé awha Allahu ta'ala Jibril anihbit ila abdi Yusuf. Ọlọ́run ránṣẹ́ sí Jibril, ìwọ Jibril sọ̀kalẹ̀ máa lọ́dọ̀ ẹrú mi Yusuf níbi ó wà ní. Wa qul lahu, wá sọ fún kayfa stawjarta bi makhluqin ghayr duni. Èyí ṣe kí ló ń wá lọ́dọ̀ ẹ̀dá kan tó yàtọ̀ sí mi Ọlọ́run?
Wá lọ́dọ̀ ẹ̀dá.
Kí ló ń wá lọ́dọ̀ ẹ̀dá kan tó yàtọ̀ sí mi Ọlọ́run? Kí ni tí ò ń wá lọ́dọ̀ ẹ̀dá? Wa huwa abdun la ya'rifni, ẹni tó ń wá ń wá mi lọ́dọ̀ ẹ̀yìn kọ́ á mímí Ọlọ́run. Wọ Yusuf fahabita Jibrilu ila Yusuf. Jibril bá sọ̀kalẹ̀ lóòótọ́, ó sì lọ́dọ̀ anabi Yusuf alayhi salatu wa salam. Wa qala assalamu alayka ya atyaba tayyibin. Ọlọ́run kọ́ máa bọ̀ wọ́n tó fi mọ́jú nínú ẹni tí mọ́ lásìkò tiẹ̀ yìí.
Yusuf.
Wa yuqra'u alayka Assalamu rabbul alamin. Ọlọ́run ọba tó dá gbogbo nǹkan pátá ó sì ní máa kí ọ. Wa yaqulu lak, wọ́n sọ báyìí fún ọ, man khalaqaka wa lam takun shay'an. Ya Yusuf, ta ló dá ọ nígbà tó o ti jẹ́ nǹkan kan? Wa man anja abaka min akhihi Isa.
Ta ló kó bàbá rẹ̀ là lọ́wọ́ Ìsọ̀?
Àwọn tẹ́ mọ̀ sọnù ìtàn wọn ti pẹ̀lú mi ọmọ ń pẹ́ yín sọ.
Ìsọ̀, ta ló kó bàbá rẹ̀ là mẹ́?
ẹ lọ wá àwọn náà, ẹ lọ kọ́ lójú sẹ́rí Facebook, ẹ máa wí ká máa gbọ́.
Ẹ máa wí ká máa gbọ́, ká máa ṣàǹfààní ń bẹ̀.
Ẹ máa sójà.
Kì í ṣe kẹ̀kẹ́ máa wíwí kú wí.
Ẹlòmí ọmọ tán yín sọ nísìn.
Àlọ́ kan tún ní a máa jẹ sí mo ní ọ̀pá lọ́ọ́ pa ká tó máa lọ́ọ́ rà ládùúgbò tó kúnnú tíra yẹn ẹ̀sìn kọ́ ìbá ká ní bí ẹ bá da yérúdí ẹ pàdé Ọlọ́run. Man khalaqaka wa lam takun shay'an wa man anja abaka min akhihi Isa. Ta ló kó bàbá rẹ̀ lọ́wọ́ Isa? Ba'dama hamma bi qatlihi, lẹ́yìn ìgbà wọn ti parí pé yes, á pa ọ́ ni. Wa man fada ammaka bisibuhin azimin, ta lẹni tó ṣe pé ọ wá dá padà fún àbúrò bàbá rẹ̀ tó fi dá tó fi di ntọ́fẹ́ ṣẹlẹ̀ sí bisibuhin azimin pẹ̀lú ẹran àgbò ńláńlá, ta ni? Wa man anja jadduka Ibrahim minan nari, tá ń kó bàbá rẹ̀, bàbá bàbá rẹ̀.
Ó di méjì fóun.
Ẹ ọdún méjì. Ànábì Ibrahima alayhi salatu wassalam, tá ń kó la kó n bí iná tí wọ́n dáńjọ́ sí wàsó yọrọ ha alayhi baridan wasalaman.
Ntẹ́lẹ̀ yìí dálé ní ká fi ọ̀rọ̀ wa ti sọ́dọ̀ Ọlọ́run.
Ọ̀dọ̀ Ọlọ́run ibi tá à ń lọ náà nù ni.
Ibrahim dénú nátán, gbogbo àwọn màláíkà ní wá ayọ̀ pa ayọ̀ rọ̀jò ní ẹ wá. Ọlọ́run ọba tó sọ ilé Ọlọ́run ọba yìí Àṣebí ibẹ̀ hàlẹ́.
La ilaha illallah. Ó ti tó pẹ̀lú pé ọmọ ìṣesí tí mo wà yìí.
Ẹ má wulẹ̀ pọ̀ ń rọ̀jò mọ́ pọ̀ ń fatẹ́gùn, ọba tó ní wà ń bẹ̀ yóò sùn.
Ni wọ́n bí Ànábì Yusuf léèrè.
Bẹ́ẹ̀ni.
Ìwọ wá ń pè òsèkúrí ní ìdàrọ̀ bíkà, rántí mi bọ́ ọba dọ́dọ̀ Olúwa rẹ̀.
Ọlọ́run wa ń káràn sùn.
Ọlọ́run wa ń káràn sùn. Ṣé ń gbà wọ́n lọ ọ ni wá wọ́n tó ń yọ tí fọba dákun òsèkúrí ní rántí mi ìdàrọ̀ bíkà lọ́dọ̀ Olúwa rẹ̀.
Ọba tí wí báwọn.
Ọba tí wí báwọn, èsì wa dé. Kí ni ìsì ọ̀tọ̀ ń pé ńgbà náà? Bẹ́ẹ̀ bá sọ láwọn Alájà, bẹ́ẹ̀ bá sọ láwọn Aláàjì, ìbára àwọn Aláàjì ayé rẹ̀ ò lè dá.
Nawilu risk.
Ọlọ́run ní í ṣe gbogbo nǹkan.
Laysa birazak.
Wọ́n sọ yẹrọ alẹ́ yìí bá dán wa sálámà, tọ́lọ́run wá sọ náà di tútù ní tútù ọ̀la tútù àlàáfíà. Wa man khalasaka mina aidi ikhwatika, ta lẹni tó kó ọ̀la tó ṣàánú rẹ kúrò níbi ètè àwọn ọmọ ìyá rẹ, àwọn ọbàkan rẹ?
Owó ti mẹ́sì fọ́ náà.
Hina hamu bi qatlika, nígbà wọn ti parí ẹ̀ pé wọ́n pa ọ́ ni.
Wọ́n fọ́ létí, wọ́n ti ṣera wọn, wọ́n sọ ọ́ kànga ẹ bá lọ.
Wa man akhrajaka min dhulumatil jubb, talẹ̀ntọ́ yọ kó nú òkùnkùn kànga ni.
Ń sáré nù.
Ẹ̀rí wajahaka bisayara tọ́wọ́ a máa wọn onírìn àjò wa bọ̀ ẹ̀rí. Falamma ja'at sayyaratun waja'at sayyaratun fa arsalu waridahum fa'adila daliwahu, wọ́n wá ń gba kànga wa ó ti nù odò ń wọ́n du fa'adila daliwahu igba kànga ni ọwọ́ àjù nù odò ọwọ́ ni ha nígbà tí ọmọ fa mi bọ̀ omi kọ́ ní fa ó ní ya bushira ya eré ní asagulamu yé ọmọ kan ni wàá sọ̀rọ̀ bidọ́ àtàn la ilaha illallah.
Alimun bima ya'malu.
Ẹ̀rí Suratu Yusuf nù ni ta lolúwẹ̀ tó kú ọ̀lànjọ́ náà.
Kì í wá ṣe pọ̀ bẹ̀rẹ̀ wá sọ kí làáyà ń wí gan. Àti wí ọ lọ ó ṣe wò ó kó tó kù lé.
Ọlọ́ wò ni.
Wọ́n ké kí làáyà ń wí gan.
À ń pọnnu láyé ìgbà tó mú tó kó súùtì bíi mẹ́fà sẹ́nu.
Àwọn jẹ́nẹ́tì mélòó wá sá ẹ̀wọ̀n èyí ò rántí tòun ò rántí.
Tòun náà rántí.
Ẹ wá ń he mọ́ra yín lẹ́nu. Èyí ń lẹ́ẹ̀tì wò ó lékè tó dé jòkó.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ọ̀rọ̀ rí, ọ̀rọ̀ rí tá a sànfàní lára ẹ̀, tá a yọ sànfàní lára ẹ̀, ẹjọ́ máa tẹnu wa jáde. Wa man akhrajaka min zulumatil jubbi waja'aka bis-sayyara, tó wá máa wọn nírìn àjò wa tí wọ́n yọ ọ́ jáde. Wa man atafa alayka qalbal azizi, ta ló ju àánú rẹ̀ sínú ọkàn ọba Abdul Azizi hata anzalaka manzilatal awladi, tó wá fi ọ́ sípò ọmọ lọ́dọ̀ ara rẹ̀. Ìwọ máa ṣiṣẹ́ nù ilé, ìwọ máa lọ lají ta lọ́dọ̀ wa ní tó fi kan àgbákò tó kan lẹ̀ ń bẹ̀.
lọ́dọ̀ wa ní tó fi kan tó ọkàn tá tó fi là ọ́.
Wa man Sarafa anka kaida niswa.
Ẹ ṣeun.
Talẹ̀ntọ́ fọ́nká kí ni rí tọ́gbọ̀n dànù kí ni rí ètè àwọn obìnrin tí wọ́n kó kalẹ̀ tí wọ́n kọ́ bẹ̀lẹ́ lọ́wọ́ àti ilá pé ẹ máa rẹ̀.
Imra'atul Azizi
turawidu fataha. Ta ló kó ọ̀là ń bẹ̀? Ya Yusuf, wọ Yusuf, unzur ila al-ard.
Kálukú náà Yusufu wọn ń ka ìwọ náà máa ka tẹ̀mí ara rẹ̀ ńtọ́lọ́hún ti lọ.
Tọ́lọ́hún ti ṣe fún ọ, tó ti ṣe fún ọ, tó ti ṣe fún ọ,
tó ti ṣe fún wa àti ibi tó ti là ọ́.
Ọ sọ̀rọ̀ mi ò yẹ kí wọ́n mú ọ.
Wọn ò mú ọ.
Wọ́n ò mú ọ, wọ́n ń wọ̀ ọ̀ràn. Bẹ́ẹ̀ ni àwọn tí ó mú ọ, wọ́n palẹ̀ rẹ mọ́, wọ́n palẹ̀ mọ́ lọ́wọ́, wọ́n mú ọ.
Àwọn tí wọ́n ní o kówó fún tó o pín tí wọ́n jẹ́ tó o fún wọn sọ pé Ọlọ́run bù ọ́. Tètè lọ́ọ́ dá padà.
Unzur ila al-ardi ya Yusuf. Ìwọ Yusuf. Anabi Yusuf, ó yá wá wulẹ̀ lẹ̀.
Fanazara fiha.
Yusufu wa wò bẹ́ẹ̀.
Anabi Yusuf ó wọlé. Fanshaqqat al-arduna sab'a. Ilẹ̀ ẹlẹ́ méjèèjì sì fọ́ pẹ́ẹ́n. Fara'a tahta al-ardi hajaran abyad. Anabi Yusuf wá rí kí ló rí? Ọwọ́ arókúta kan tó funfun. Fadarabahu Jibril. Jibril wá ọ̀nà òkúta ni. Ńgbà tó nà fa idha nshaqqatil hajar, lòkúta bá fọ́. Fa kharaja minhu dudatun. Kòkòrò kan sì jáde nínú ẹ̀.
Nínú àpáta.
Nínú àpáta ni. Wa fi famiha waraqatun khudra. Lẹ́nu rẹ̀ nbí àgógó nbí ẹnu kòkòrò ni ewé wa ń bẹ ń bẹ tó jẹ́ tó tutù.
Ẹnu ẹ̀. Green.
Ẹwọ nǹkan tó green.
Tó tún tutù.
Ẹwọ tó wà Ẹwọ tó lọ́n fi nǹkan sí.
Nínú àpáta ló sì wà.
Ah, la ilaha illallah.
Muhammadun Rasulullah.
Kò sí tọ́lọ̀ wọn ò ní ṣe.
اصبر قليلا فبعد العسر تيسير.
Fàbáàdà májọ jẹ́ fàbáàdà.
اصبر قليلا فبعد العسر تيسير.
Ẹ̀rín wọn fi yàn rin ní
وكل أمر له وقت وتدبير.
Waqtun wa tadbir.
Bó ti rí nu àfa àjẹtùmọ̀ bíi lọ ṣe sùúrù. Ìwọ nípọ̀n 10 lọ́wọ́, ẹnìkan bẹ kò sí ní kàkàrà ní.
Kò ní kankan.
Kí ni wàá mú wọ́n ṣe sùúrù tó tún wá ń pè é bá bá ṣe pé èèyàn náà lẹ́ẹ̀ bá gé, bá ṣe pé èèyàn náà lẹ́ẹ̀ bá pa ni, àfi kẹ́yìn ní ò ní owó wàá lù èyí ṣe. Ìwọ ní 50,000 lọ́wọ́, ẹnìkan bẹ kọ́lá kò ní 50 naira kò sí lọ́wọ́ ẹ̀, ó sì bímọ, ó sì níyàwó.
Tó ń béèrè oúnjẹ lọ́wọ́ ẹ̀.
Wọ́n sì béèrè oúnjẹ lọ́wọ́ ẹ̀.
Jíjí la jí ní sàdúgbò fọlọ́run, ẹlòmíì sùn tebitẹbi lánàá.
Ẹlòmíì sùn tebitẹbi lánàá ni ọmọ ìyá mi, ẹlòmíì ti tún jẹun lẹ́nu gbàtí ilẹ̀ mọ́ yìí, kò sì tí mọ tí ọjà, kò sì tí rí di ọjà ntọ́lọ́n bá ṣe fún ọmọ dúpẹ́ ọmọ ìyá mi tó afọwọ́ Islam. Fakala Jibril, Jibril wa ni ya Yusuf, wa nabi Yusuf, yakulu laka rabbuka, ọlọ́run ọba rẹ̀ wọ́n sọ fún pé ana allazi qaddartu khalqaha, ọ̀rí kòkòrò tó ń wò ni èmi mọ parí kádàrá dídá rẹ̀ báwọn, wa awsaltu ilayha rizqaha, gbogbo tí ó sì jẹ gbogbo tó ti lọ́ọ́ rí o, èyí sì ń mú un lọ́ọ́ bá.
Ẹnìkan kí ó wà dọ̀ rẹ̀.
Ah.
Èmi Ọlọ́run náà ní tẹ́tẹ́.
Èmi Ọlọ́run náà ní ń da lóhùn bẹ́ẹ̀ wọn. Àfáà wa Islam.
Naam.
Wàlám ansaha, n ò gbàgbé ẹ ọmọ ìyá mi, má banújẹ́, dákun, má wulẹ̀ lọ bì kankan, má lọ tójú bọ̀bọ̀ kú bọ̀, ṣé àtijẹ àti mu, ṣé ọ̀bẹ gbẹ pé máa pè Ọlọ́run wo bí tó fi nǹkan sí ilẹ̀ ẹlẹ́ẹ̀kejì lọ́hùn ní sì ń tọ́jú ẹ̀. Ó ní wàlám ansaha, èmi Ọlọ́run mo sì gbàgbé ẹ̀. Kazalika lam ansa ahadun min khalqi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni gbogbo tí mo dá kò sí kan tí mo gbàgbé.
Ṣé ìwọ tó jẹ́ ànábì Ọlọ́run tó bí bàbá rẹ̀ ànábì Ọlọ́run ni wàá gbàgbé rẹ̀? Ìwọ ànábì Ọlọ́run,
Bàbá rẹ̀ ànábì Ọlọ́run.
Ìwọ ní wàá gbàgbé.
Ìwọ ní wàá gbàgbé. Kọ́dọ̀ ẹni tí nǹkan kan ò bí, tó ṣe pé àwọn tó bí kì í ṣe pé èèyàn kọ́ ló bí o, nítorí wọ́n fi pé tí nǹkan kan ò bí, àwọn tó bí wọn ò jẹ́ nǹkan kan.
Ẹnìkan ọmọ Wọn ní tán.
Ẹnìkan ọmọ wọn. Èmi Ọlọ́run yìí sì ń tọ́jú ẹ̀.
Wọ́n ní lágbájá àti lágbájá àtàwọn tó kù nù léwu, kì í ṣe pé èèyàn làwọn náà.
Èèyàn làwọn náà, nígbà wọn ọ̀làlù ní ọjọ́ wọn máa dákọ̀ wọn lọ́tọ̀ọ̀tọ̀.
Àmọ́ tó bá yẹ pé wọ́n bá lóko tí wọ́n ní tàn ní wọn ò ní pàtà àwọn tó kù nù léwu.
Wọ́n dákọ̀ wọn ni.
Wọ́n dákọ̀ àwọn náà ní bàbá maka àmọ́ ọlọ́jọ́ ọmọ abẹ dáadáa.
Àmín.
Wọ́n ní Ọlọ́run fún yọ kó nogun lọ́gọ́.
Lóòótọ́ ni àfẹ́wọ̀ Islam.
Na'am.
Ọlọ́run ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni mo gbàgbé ẹnìkan nínú ẹ̀dá mi tí mo dá. Sọmọ lóòbí máa sunkún sọlọ́run lọ́rùn, máa bẹ̀ sílẹ̀ lóò tí ì rí kọ́, ó sì ti ra lẹ̀ ọdún 15 ni, àmọ́ òrówó tó èrò abúlọ́ọ̀kù bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ tí a fẹ́ kọ́, máa pe Ọlọ́run bí n bá bẹnu kádàrá pé wọ́n lọ́kọ̀.
Máa pè é. Láàrin kádìjú káyàánú Ọlọ́run ó dé.
Náà lọ́lọ́run ti ń ṣe.
Yóò dé, yóò dé.
Ọmọ ìyá mi, dákun, má sáré kárí.
Ìsìn lọ́mọ sunkún dùnú pé èmi náà.
Má sáré kárí tí wọ́n máa sáré tẹ̀lé ọ ní high court, tí wọ́n pe wọ́n lọ́la lẹ́jọ́ rẹ, tí wọ́n á pé bó ló ṣe á pé rárá, èmi kí mo pa àmì mi mọ́ra gbogbo sàkí inú ẹ̀.
Astaghfirullah.
Ọlọ́mọ sọmọdé aṣàgbákò.
Àmín.
Kí lẹ wá débẹ̀? Èmi kí mo pa o, eré nìkan mo ní wọn bá mú, wọ́n sì gbowó lọ́wọ́ mi lẹ́yìn èlò 20,000 ládùrú tọ́lọ̀ ń kó sínú agbárí 20,000 Lọ́wọ́ ara.
Lọ́wọ́ ara. Tọ́ níbo lọ́nà tí ní
Kí lẹ abẹ́ fi ṣe? Abẹ́ fi ṣoògùn oògùn ẹ̀yọ́nú.
Dustbin.
Bàbá sóògùn ẹ̀yọ́nú.
Dustbin nínú Nínú ẹlòmíì tí ó ti yan wíwí àgbè.
Tọ́lọ̀ wọn yọ́nú sí ọ̀nkọ́. La ilaha illallah.
Àtàn nínú ẹlòmíì.
Fakọ́lá dóòdàtún abẹ́wà Islam.
Naam.
Nígbà táwọn méjì tí wọ́n ń sọ̀rọ̀, táwọn nàbí Jibril ń sọ̀rọ̀ sí gbogbo ẹ̀, kòkòrò bá dáhùn wọn kò subhana man yarani wa yasma'u kalami wa ya'rifu makani Wa yaskuruni wala yansani.
Subhana man yarani.
Mímọ̀ rí Ọlọ́run, mímọ̀ rí Ọlọ́run, ọba tó rí mi ń bí mọ́ wà yìí.
Yàrá ni.
Sánmà àkọ́ ẹ̀rí, ilẹ̀ àkọ́kọ́, ilẹ̀ kejì, ilẹ̀ kẹta, ilẹ̀ kẹrin, tó fi débi ó dé lọ́hùn, tí fi wá jẹ́lẹ̀ keje, ibẹ̀ ń mọ́ wà. Subhana man yarani.
Subhana man yarani.
Èyí tí àwa yìí ọba tí wọ́n fẹ́ gbà bọ́kàn rí ọba lọ bí táwọn ìní wá wọ ọmọ tí ń bẹ nínú wúńbù la ilaha ọ̀sẹ̀ ẹ̀dọ́sùn 2 ń sì ń jẹ́ ń bẹ̀, la ilaha illallah Muhammadu rasulullah, ń sì ń mú ń bẹ̀. Ìyá jẹ ká gbóná àjẹ́ ọkàn.
Kọ̀ọ̀kan.
Ìyá mutí gbóná àjẹ́ ọkàn.
Ọmọ àgbo tó le kọ̀dọ́dọ̀ rẹ̀.
Kọ̀dọ́dọ̀ ọmọ ni. Obìnrin mi àtúní ẹfun mi ń kóòkì tọ́sẹ̀wọ̀n.
Èyí tí ọba mú.
Oyún sì ń bẹ nínú ẹ̀.
Omi mutí pẹ̀lú.
Omi kọ́dọ̀ omi mu ọtí, a ní ẹfọ́ òun ní champagne.
Wọn ní ìyá kìíní mu ọtí.
Wọ́n á ní ìyá kìíní mu Wọn á ní bó ti tún lóyún
Ìyá kìíní mu àgbákò. Wọn ní kọ́dà kọ̀ mọ́nú oyún.
Kọ̀ mọ́nú oyún. Ẹ̀rí kan Ọlọ́run ò sì jẹ́ sọmọ léṣe.
Bẹ́ẹ̀ni.
Subhana man yarani.
Mímọ́ rí Ọlọ́run tó rí mi.
Wa yasma'u.
Wọ́n máa gbọ́ tìpàtìpà.
Subhana man yarani.
Mímọ́ rí Ọlọ́run tó rí mi.
Wọ́n yẹ̀ sí mọ́ kàlámì.
Wa yasma'u
Ó sì ń gbọ́rọ̀ mi.
Ìgbọ́jú Yorùbá lọ.
Ìgbọ́jú Yorùbá lọ, ìwọ ló.
Ìgbédè mi.
Ìgbédè mi.
Bẹ́ẹ̀ ni ẹ máa bọ̀ wá ń sọ aṣọ rọ̀ kìíní sí ìmọ̀ tí fi bá wọn sọ̀rọ̀ Tòun ti bẹ́ẹ̀ yìí, òun sì ń gbọ́rọ̀
Ìmọ̀ tí fi bá wọn sọ̀rọ̀. Ó sì ń gbọ́.
Wa ya'rifu makani.
Ẹni wọ́n ṣàbòsí fún mọ̀ wulẹ̀ sáré kárẹ́ mọ̀ pé ẹ àfi kí gbogbo ilé wọn owó tán, ìwọ fi yí wọn lẹ̀ sáàmà bọ́lá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ sì mọ́ kàlámì.
Wa ya'rifu makani.
Ìjọba bàbá ilé ìlà tó gbọ́ gbogbo èdè.
Bẹ́ẹ̀ni.
Ìjọba bàbá ilé ìlà tó
Ìjọba ilé ìlà tó gbogbo èdè. Tòun ti bẹ́ẹ̀ náà wọ́n ń pè ọ́ lẹ́yìn ń ọjọ́.
Ó sì lẹ́yìn
Ó sì lẹ́yìn. Inú ẹ̀yìn ẹ̀ làwọn tá a jókòó yìí.
Alhamdulillah.
Inú ẹ̀yìn bàbá ilé ìlà ńlá wa tá a jókòó yìí.
Inú ẹ̀yìn bàbá wa ló mọ́tà ní wa.
Ìlà àwa bàbá wa ńlá ló mọ́tà àfa wa Musa ọlọ́mọba akẹ́wọ̀n ẹ̀yìn wọn ni.
Bàbá wa Jamiu Gold lé ọ̀wá.
Àwọn ẹ̀yìn wọn ni. Àwọn ẹ̀yìn apá ọ̀kági.
Àwa tá a wá ń dákọ̀ yìí, a tún kéré táwọn tó kù jìyàn rìn.
A tún kéré sí àwọn kan tó yẹ pé bá a bá tún ráwọn ọmọ ni a kó bàtà wọn ni ẹ̀yìn rẹ̀ wọn nu. Kò yé ọ ni, kò yé ọ ni.
Ìgbédè mi Yorùbá yìí ẹ̀dá ìmọ̀ Ọlọ́run ọba ń gbọ́rọ̀ mi.
Ọlọ́run gbọ́rọ̀ mi.
Subhana man yarani.
Mímọ́ rí Ọlọ́run tó rí mi.
Wa ya'rifu makani.
Wọ́yẹ́sìmáwò kàlámì. Ó sì ń gbọ́rọ̀ mi Ọlọ́run. Wọ̀yàrífù makani. Ó sì máa bọ́ mọ́ wà. Bó mo ti ṣe wà. Wọ̀yẹ́sìkúrú ní wala yansani.
Wa ya'rifu makani. Wa yadhkuruni wala yansani.
Gbogbo fáìlì wọn gbé lọ, wọn ti sáyìn rẹ̀. Èmi ò ní fáìlì tí ń gbé lọ.
Ní fáìlì kan tí ń Láyà ń sáni.
Ìwọ Ọlọ́run sì ní láyà ń sáni. Ọ gbàgbé mi.
Àwọn tí ń lọ́dọ̀ àwọn sínétọ̀ wọ̀nyí, yẹn bá ti pè wọ́n lọ́wọ́ kan wọ́n gbé. Ìwọ Ọlọ́run ò ní nọ́mbà tí
Ẹ bí wọ́n bá sì pé kálukú lágbájá àti lágbájá àti àmì nìyẹn. Àwọn ọmọ mi, àwọn Ọlọ́run mọ̀ mi, Ọwọ́ mọ̀ mí.
Ọlọ́run mọ̀ mí.
Wa ya'rifu makani.
Allahu Akbar.
Àfọ ọ̀gá BPA ń bọ̀ àfà BPA bá gbé fóònù wọn ẹ sà ẹsẹ̀nsì nọ́mbà no, cut it, cut it, tell him we are in the meeting. Okay, Ọlọ́run wà meeting ìjọ tẹ̀yìn náà bá nídìí Ọlọ́run.
Omi sì ń bẹ tí wọ́n bá ti pè wọ́n mú fóònù gan ní ọkọ̀ síbẹ̀ pé gbé lọ́dọ̀ rẹ̀ pé mo wà mítìnì.
Bẹ́ẹ̀ ni.
La ilaha illallah.
Ah.
Yọkàn rí mẹ́sẹ̀gì ni.
Yọkàn rí ni. Kò sì sí mítìnì kankan.
Wọ́n ti stọ̀ rẹ̀ síbẹ̀.
Kò sì sí meeting kankan.
Sọ̀rọ̀ pé Ọlọ́run gbọ́dọ̀ ìgbìlọ̀ kọ́ọ̀lù tiẹ̀ náà.
Ah, ah, Ọlọ́run lẹ́mi Ọlọ́run mo ignore call tiẹ̀ náà, èmi Ọlọ́run mo ignore call tiẹ̀ náà. Ebe bẹ́ẹ̀ ń pò lónìí ni.
Allahu Akbar.
Ẹ ní wọ́n ń pa wá kí mú sẹ́ ẹ̀yà sí ni.
Gbogbo ayé ẹdúnú mọ́ Ọlọ́run, ẹ máa pè é.
Àwọn àgbẹ̀ tán lóko sẹ́ ẹ̀yà sí ni.
Ẹ má jòhun ìyẹn ọjà jòjì lọ́dọ̀ àwọn màláíkà.
Eré 2027 lẹ̀ ń sá, tá a sọ fún yín pé ẹ dìgbà náà, tá a sọ fún yín pé ẹ wọlé, ẹ mọ̀ bóyá Ọlọ́run ó tilẹ̀kùn ẹ̀ nílé lẹ́wọ̀ sẹ́ ẹ mọ̀ ni.
Ẹ dákun, ẹ padà,
Ẹ padà, ìtọ́da ni ẹ ṣe fún wa, ẹ má jẹ́ ìyà ọ̀jẹ̀ wa.
Adúpẹ́ fọlọ́run, ọjà tá a mọ́ ojú ọ̀nà wa wọ́n ti ń ṣe, wọ́n ń ṣe lọ́wọ́ báyìí.
Ọlọ́run tó da fún gómìnà ẹ bá pa kéékèèké ẹ wò ó sì gbọ́.
A gbọ́dọ̀ má sọ̀rọ̀ lónìí.
A gbọ́dọ̀ mọ́ sọ o.
Kódà bí wọ́n ti gírèdì ẹ̀ tó ń ṣe lọ́wọ́ lọ́rùn àti ẹ̀rìn àrìngèrè.
Àfa yọ̀ wá bá a sọ ní àwọn èèyàn wà bú wa pé ẹ̀rí wọ́n sì máa pariwo gómìnà ọ̀nà tá a mọ́ ọ̀nà náà wọ́n ń ṣe tún ọ sọ̀rọ̀.
Ẹ kò Wọ́n náà lọ ọbẹ̀, wọ́n ti ń ṣe báyìí.
Wọ́n náà lọ ọbẹ̀, wọ́n ti ń ṣe.
Wọ́n sì ní wọ́n gbẹ́ kọ́tà rẹ̀ dáa.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Wọ́n gbọ́ làbárí, wọ́n ní kọ́tà rẹ̀, wọ́n ní wọ́n
Àní gómìnà Abdulrahman ẹ̀wọ̀n ló wà bí nípa ó ní wọ́n bá tó wá parí rẹ̀ ń ó lóun wá ń bọ̀ ní ọ̀nà òkòlówó.
Bẹ́ẹ̀ ni wọ́n wá ẹ̀dúró kó tó débẹ̀ wọn, kó tó dóko olówó. Wọ́n láwa àwa tí wọ́n ṣe títì fún, wọ́n wà tún wọlé kálukú wa, àtọ́ ẹ̀ wọ́n ra ń jẹ fún.
Wọn ò ní tí ì ra ń jẹ fún yín, wọn ò ní tí ì ra ń jẹ fún yín.
A kàn máa rìn báwo ni.
Ẹ máa rìn ọ̀nà tó dáa, wọn ò ní tí ì ra ń jẹ fún yín. Wọ́n kàn yanjú àwọn ọ̀nà míì náà kí wọ́n tó ra ń jẹ fún yín.
Ọ̀dà wọn bọ́ sóko olówó.
Ẹ̀hẹ́n, wọ́n wà ra ń jẹ fún yín.
Oko olówó ẹ̀ ń pè tà mọ́ súnmọ́gún ní ẹ̀fà.
Ìta àmọ́ súnmọ́.
Ṣe wọ́n ti sọ̀nà yín.
Wọ́n èsè ah, wọ́n èsè ah.
Bàbá gómìnà, ẹ dákun, ó tún kọ̀nà gún níyẹn.
Ẹ sì lè ṣe é papọ̀.
Ẹ lè ṣe gbogbo ẹ̀ náà papọ̀.
Ẹ kò ṣe kankan.
Ọlọ́run ó kúkú kun yín.
Ìta wà fẹ́ wí ni pé àṣeyọrí olóore Ọlọ́run fún yín.
Yóò fún yín ṣe o, yóò jẹ ẹ̀sọ̀ wá kàbí ọ̀dà.
Ẹ bá ti sọ̀kalẹ̀ dáadáa kọ̀ parí.
A ti parí.
Ah, tó ṣe Tó yẹ pé tẹ́ ẹ kú bẹ́ẹ̀ tí wọ́n sọ èpè sọ yín.
bẹ́ẹ̀ bá ti ṣe dáadáa kọ̀ tán. Tí èsè pé ń lọ títí àwa ń lẹ̀kọ̀ mọ́ mọ́tò.
Ọlọ́run ní sọ̀rọ̀ yín bẹ́ẹ̀.
Ọlọ́run ní sọ̀rọ̀ yín bẹ́ẹ̀ o.
Ẹ̀yin tẹ́ ẹ sì ń ṣe títì ìta àmọ́ lọ́wọ́, ẹ ṣe é dáa o.
Ẹ dákun, ẹ má jọ jẹ́rù yìí tẹ́ ẹ ṣe.
Ẹ
Ẹ má jọ jẹ́rù tì í ládàbàtọ̀ adéta sọlọ́jẹ́ tó yẹ pé bàbá àrìnlọ́bà àti ń jóni táyì dé ọlọ́jẹ́ à ń jóni títì náà lẹ̀ sì ṣe wọn. Ẹ wá lọ wo ọ̀nà àwọn GRA.
Iná ibẹ̀ máa mọ́lẹ̀.
Ọkọ̀ sì ń lọ sí títì náà sì lòun náà, títì náà sì lè tán ṣe fún wa lọ́nà adéta àwọn tí wọ́n ṣe adéta sọlọ́jẹ́.
Ẹ máa rántí wọ́n ẹ̀sìn máa wù kàlámì.
Ẹ rántí o.
Ẹ máa rántí wọ́n ẹ̀sìn máa wù kàlámì. Ẹ dákun, ẹ máa rántí.
ويسمع كلامي.
Yóò béèrè gbogbo ẹ̀.
ويعرف مكاني ويذكرني ولا ينساني.
Abẹ́rẹ́ Islam, gbogbo ilé àwọn ẹni Ọlọ́run, ọlọ́mọdé ọ̀dà horo. Gbogbo ilé àwọn àlùfáà, ọlọ́mọdé ọ̀dà horo. A sọ pé àfáà kan ó bẹ̀rẹ̀ láti ilé alájí àgbà báyìí, láti ilé àfáà àgbà báyìí, láti ilé baba lágége báyìí, láti ilé àgbàjì báyìí, èèwà èdè gbogbo ẹnu ọ̀nà àwọn ilé àwọn ẹni Ọlọ́run pátá.
Mọ́jọ́ dàrú.
Mọ́jọ́ dàrú.
Wọlé àti wọn ṣàánú àwa náà.
Wọ́n láti wọn ṣàánú àwa náà, ṣàánú ilé wa, ṣàánú ọ̀dẹ̀dẹ̀ wa.
Ẹ dákun, ìṣẹ́jú kan, ẹ kí Muhammad.
Kí Muhammad fún wa.
Ẹ kí Muhammad ìṣẹ́jú kan.
صلى عليك الله يا هدناني.
Sallallahu alayhi wa
Gbogbo ayé tí ń bá wa wí báyìí.
يا مصطفى.
À ń kí káàbọ̀. Ànábì gbogbo gbà.
يا صفوة الرحمن.
Sallallahu alayhi wa sallam.
Àsìkò bíbí rẹ̀ la wà yìí.
Àsìkò bíbí ẹ̀ la wà yìí.
Ahalan habiballahi jita sa'adatan.
Bẹ́ẹ̀ni.
Máa wọlé ní Muhammad.
Eré rẹ̀ ló gbé wá bá wa.
Jita sa'adatan lil alamina.
للعالمين.
Wa rahmatan wa kamala.
وكمالا.
Àṣẹ kamali tó ní àná Muhammad. Kamali tó ní Muhammad. Kamali tó ní Muhammad.
Mo sọ fún yín nígbà tí ń ṣe wá sí lọ́dọ̀ bàbá wa lè pẹ̀ kan. Ọlọ́njọ́ dáa fún bàbá náà, jẹ́mi bàbá náà ogun àwọn òkè alóhùn fóṣe nù, Ọlọ́run má fi kankan sí wọn. Mo sọ fún wọn, mo ní anabuwa Muhammad Kì í sọ̀rọ̀ àsọgbọnnu, àdàbíyà ni.
Sallallahu alaihi wasallam. Kamali tún náà ni.
Kàmálà tún wà lànàbí.
La ilaha illallah. Lil alamina wa rahmatan wa kamala.
للعالمين
Wa rahmatan wa kamala.
Ọlọ́wọ́ pẹ̀lú ní ìgbà tó ká òṣùpá la ni wọ́n pé òṣùpá òun náà tún wá ń kí Muhammad.
La ilaha illallah.
Ni wọ́n pé ah, salamu alayka.
Ẹ pamọ́, ẹ pamọ́, ẹ jọ́ jọ́ mẹ́jọ.
Ah, ẹ jẹ́ wí.
Ẹ jọ́ jọ́ mẹ́jọ, dákun, ẹ dákun.
Asalamu alayka ya Rasulallah, ya Rasulallah. Òṣùpá ní ya Rasulallah, ya Rasulallah. Asalamu
Alayka ya Rasulallah.
Ẹni padà wá ara
Ọlá tó pé o, àforíjì lọ́pọ̀lọpọ̀ kọlọ́bá dúrà yìí mi o, oníwàsí àgbáyé àfáwà dáadáa.
Ìkẹ́ àtọ́là tó pé o.
Ọlọ́mọba kẹ́ wọ́n sí àgbáyé.
Lọ́pọ̀lọpọ̀.
Ọlọ́mọba wa yáfi wọ́n sí àgbáyé. Ọlọ́mọba ni wọ́n sí àgbáyé jẹ́, yóò dá fáwọn ọmọ rẹ̀ ju tiẹ̀ lọ. Ọlọ́mọ má bẹ̀yìn ẹ̀jẹ̀.
Oníwàsí àgbáyé àfáwádà.
Salatu rabbi wa salamuhu ala abina alaji àgbà.
Sàlámù. Olúwa Rabbi.
Ọlọ́mọba kẹ́ bá wà lájí àgbà. Ọlọ́mọba kẹ́ bá wà lájí àgbà, bá wa kẹ́ àwọn tó bí wọn, má balẹ̀ bàbá wà lájí àgbà jẹ́. Ọlọ́lá ilaha illallah, má dẹ̀yìn wọn láyé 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 láyé. Ọlọ́mọ ẹni kéwú tí ọba tẹ̀lé ń tọ́ bá ké, ẹni kéwú tí ọba tẹ̀lé ń tọ́ bá ké, ẹni kéwú tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Afẹ́wà Islam kéwú ṣètánì ní kò ní tó mọ̀ mí, ẹni kéwú tí ọba tẹ̀lé ń tọ́. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Bisimilahi arrahmani rahim.